Tó ẹ káàárọ̀ o, ẹ mà káàsán, ọ̀dẹ̀ òdùbí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àjíǹde ara yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọwọ́ ti tẹ̀ o, ọwọ́ ti tẹ̀ ẹ́. Àwọn àjọ DSS wọ́n tún recapture àfúrásì tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ansaru agbésùmọ̀mí, àbí ká sọ pé olórí wọn tó jẹ́ òun gan ni mastermind fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ìjọsìn ní Kogi. Ẹ wò ó, ẹ jẹ́ mú un fún yín lẹ́kùnrẹ́rẹ́. DSS recapture suspected Ansaru agbésùmọ̀mí group commander who mastermind Kogi State Church massacre. Ẹ wo àwọn àjọ Department of State Services, ìyẹn DSS, wọ́n ti ọwọ́ ti tẹ olórí àwọn Ansaru agbésùmọ̀mí, àwọn Ansaru group, ẹgbẹ́ Ansaru, ìyẹn olórí wọn, ẹni tá a mọ̀ sí Abdulazeez Obadaki, tí gbogbo èèyàn gbà pé tàbí tó gbàgbọ́ pé òun ló máa jẹ́ master plan fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹjọ, ìyẹn ní ọdún 2012, August 7, níbi tí wọ́n ti ya wọ ilé ìjọsìn kan, ìyẹn Deeper Life, Deeper Bible, okay, Deeper Life Bible Church ní Okene, Kogi State. Bẹ́ẹ̀ ni o, ìjọ Deeper Life ni wọ́n kógun wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ọjọ́ 7 oṣù kẹjọ, ìyẹn ní ọdún 2012. Ó kéré kò kéré, at least wọ́n pa èèyàn 19, which is 19. Bẹ́ẹ̀ ni o, kódà wọ́n tún pa pásítọ̀ mọ́. Bẹ́ẹ̀ pẹ̀lúpẹ̀lú, ẹ wá wo bó ṣe ṣẹlẹ̀. Àwọn agbébọn mẹ́ta pẹ̀lú AK-47 tó kún dáadáa ni wọ́n gbé wọnú ṣọ́ọ̀ṣì ní ìrọ̀lẹ́ níbi tí wọ́n ti ń ṣe ìsìn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní da rọ̀jò ọta bolẹ̀ nìyẹn, ó di kẹ̀kẹ́ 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 kẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ ni pé Ọbádàkì òun ló ṣe alákòóso, ó tún ṣe alákòóso. Ẹ̀sùn yẹn nìkan kọ́ ló ṣe, ẹ̀sùn yẹn nìkan kọ́ ni Ọbádàkì ṣẹ̀. Kódà ó tún ṣe alákòóso bí wọ́n ṣe kógun, bí wọ́n ṣe lọ jí owó ní ilé ìfowópamọ́ àwọn commercial banks kọ̀ọ̀kan bíi márùn-ún, àpẹẹrẹ Uromi, Edo State, oṣù kan lẹ́yìn tí wọ́n ti lọ́ọ́ pa àwọn ìjọ, was initially arrested. Ibẹ̀ oṣù kan yẹn lẹ́yìn tó lọ́ọ́ pa àwọn ìjọ ni a gbọ́ pé ọwọ́ tẹ bọ̀bọ́ yìí, ṣùgbọ́n ó padà ná pápá bora o. Bẹ́ẹ̀ ni, ó ná pápá bora ní July 2022 nígbà tí ẹ̀wọ̀n já ní Kuje Custodial Center, ìyẹn ní Àbújá, níbi tí ẹ̀wọ̀n ti já. He was said to have confessed to play a central role in the planning the Kuje jailbreak. Ó ní wèrè yìí náà, wèrè yìí náà, nínú ẹ̀wọ̀n tó fi sí ló tún plan bí wọ́n ṣe fọ́ ẹ̀wọ̀n tó fi jápa ni o, tó fi jápa. Shortly after he was transferred from the Kabba, nígbà tó gbé wá láti Kabba sí Kuje ní June, ní July báyìí, ó já Kuje ni o, ọgbọ́n. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, a gbọ́ pé ọwọ́ tún ti tẹ̀ ẹ́ o. Ìjọba Nàìjíríà ti mú un, ìyẹn àwọn àjọ DSS. Ẹ wo ẹ̀já gbàtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi dáadáa. Bẹ́ẹ̀ Àjàlá, Àjàlá traveller, mo rí ẹ. Ó ní níbo ló wà? Where has he been before now? Hey, the fear of Trump is the beginning of agbésùmọ̀mí. Ẹ gbọ́, wọ́n ní níbo ló wà? Ó ṣe jẹ́gbà tí a gbọ́ pé Trump fẹ́ jà ló wá yọrí síta. Bẹ́ẹ̀ nìkan ní kí ló sì ń ṣe láhàámọ́ ẹni tó yẹ kẹ́ ẹ ti padà nù. Bẹ́ẹ̀ ni ìkan ní as he did, let them do it for him o, kí wọ́n pa òun náà ní o. Ẹ wò ó, ẹ má ṣe dá òun náà sí. Ẹ wo, ẹja gbọ́n tí eléyìí sọ. Eléyìí ní nígbà tí ìjọba is going to rehabilitate him, at least he and his colleagues deserve some millions of Naira and luxurious foreign trip in compensation for a job well done. The northern governor should organize a huge welcome party to turban him as the Sheikh Yekin Muslimu and Baba Dasta. Tó túmọ̀ sí pé ohun tó jẹ́ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ ti pa, ṣùgbọ́n irọ́ o. Mo mọ̀ pé tó bá yá, ìjọba gan lè ṣe kíni, wọ́n lè fún l'award, àbí wọ́n lè fún l'award. Ẹ wò ó, ẹ̀já ti gbọ́ ohun tí eléyìí sọ. Eléyìí ní thank God for the breakthrough, wípé ẹ̀yin àjọ DSS, ọwọ́ yín padà tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ nìkan ni lẹ́yìn ọdún 13 ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá tún un mú. Káì, Nàìjíríà yìí ló yẹ ká ronú. Bẹ́ẹ̀ lélẹ̀ ní another Christian genocide. Ẹja tún gbọ́ o. Eléyìí ní we are all ears opening, waiting for any politician that wants to bail him. Ẹ jẹ́ ká gbọ́. Tó bá yá, àá tún padà rí i pé àwọn kan á tún jáde, wọ́n á lè tún sọ pé wọ́n fẹ́ gbálẹ̀ o. Ṣùgbọ́n àwa náà ṣe kí ni, a ò rọ̀ṣẹ̀, à ń dúró de àwọn tó fẹ́ gbálẹ̀. Bẹ́ẹ̀ ni o, nítorí we shall punish or send the person name to Trump. Ẹni bá lóun fẹ́ gbálẹ̀, kò sí wàhálà, a sì forúkọ rẹ̀ ránṣẹ́ sí ààrẹ Trump. Bẹ́ẹ̀ ni o. Ẹ já gbọ́ eléyìí. Eléyìí ní ìtàn méjì, two stories of church attack in this breaking news, and some people are denying Christian genocide in Nigeria. Trump, please release your judgment. Yes, ẹ gbọ́ dáadáa o. Ẹ̀sùn kan méjì bíi àwọn Kìrìsìtẹ́nì méjì ni wọ́n tún pa nínú ìtàn tí mo sọ yìí o. Gẹ́gẹ́ bí n tí eléyìí sọ, ó ní síbẹ̀ ẹ mọ̀ deny, kò sí pápáyàn, kò sí pápá àwọn Kìrìsìtẹ́nì, irọ́ ni. Ara ẹ̀ náà lélẹ́yìn. Ààrẹ orílẹ̀-èdè Trump kò bọ̀n wọlé, gbẹ́rù wọlé, ó dáa yín anybody tó ti jágbé sùmọ̀mí, bomb everywhere. Bẹ́ẹ̀ nìkan ni kí ló dé tẹ̀ ń dá ẹranko yìí sí? Ẹ pa lójú ẹsẹ̀, ẹ pa lójú ẹsẹ̀. A nílò pé ẹ ń dá sí mọ́, a nílò dídá sí torí ó tún lè sá lọ. Ẹ pa, a nílò pé ẹ ń dá sí, ẹ má dá sí mọ́, nítorí tẹ́ ẹ bá ti yá sìn, ó lè dẹ̀yìn oṣù kẹta ká tún gbọ́ wípé ó ti repent, ó ti di ọmọ ogun Nàìjíríà. That's Nigeria for you. Bẹ́ẹ̀ nìkan ní recapture after 13 years la gbọ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú. Ẹ wò ó, ó ti fi hàn wípé use your sense, Nigeria my country. Ẹ wò ó, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ jọ̀ọ́. Ẹ jẹ́ yàwó yẹ̀ lọ́tún lọ́sì pé òmìnira yìí, ìjà àwọn gbésùmọ̀mí, a gbọ́dọ̀ gbà á ká gbára wa la fi sọ pé ó dàbọ̀.